Yes, they are all here. Okay. Trust me. All right. Good afternoon, guys.
Afternoon, sir.
Can everybody drop his phones? I can see pé you are looking around. Adìyẹ ń jẹ́ fún ara wọn. There is no camera anywhere.
Àwa náà notice wípé rented office ní bíbá ẹ̀ nítorí pé tí nǹkan bá lọ go wrong.
You can say that again. Ta ni hitman láàrin gbogbo yín?
We are all skilled and well-trained hired assassin. Gbogbo wa ni hitman.
I run a big professional and international criminal organization. We kill for a living.
We are aware.
We know.
You guys have to operate within the code of professional hired assassin.
We don't bend the rules because of our own. We honor code of assassin.
Aside from the technical aspect, it is a crime and a death sentence for a professional hired assassin to take a bribe from a target, as it is breaches the unspoken code of our deadly profession, and that is why we charge more.
And that is the difference between a hire killer and a professional hire assassin.
Talking about the money involved, I believe in the black market. The price tag offering for every one of you, kò sí any organization kankan, locally or international, tó lè san. And with that, I believe that is reasonable enough for you guys to prove to me that you are indeed a professional.
Yes, sir. We're good to go.
We are all seated here because of Honorable Akeem Anifowoshe. Honorable Akeem is our target. Presently, as we speak, is in Abuja. And he will be back on Thursday night by 8 p.m. Honorable Akeem ó ń gbé ní number 5 Wọlé Májẹ̀kódòmí. Mo mọ̀ pé gbogbo yín lẹ mọ̀ bẹ́ẹ̀. Street tó wà nílé ẹ̀ báyìí on Tie Road ni, and school kan wà ní opposite ilé ẹ̀. Ní alẹ́ ọjọ́ tó dé yẹn, ẹ lè strike, ẹ lè ṣe anything. Why? Gbogbo àdúgbò ẹ̀ báyìí, surveillance camera everywhere. On Tie Road ní gbogbo road yìí. But ní ọjọ́ kejì ọjọ́ tó bá dé, gbogbo nǹkan ní Honorable Akeem lè fi ṣeré, kò kí n fi Jumat ṣeré. Bí ò dẹ̀ ṣe kí n fi Jumat ṣeré yẹn, bẹ́ẹ̀ ni kò kí n fẹ́ miss útúbà. Ó máa fẹ́ kàn ṣe útúbà yẹn, kàn ké útúbà yẹn lójú òun. That means ó máa kúrò nílé ẹ̀ ní 11 a.m.
Before 11 a.m. yẹn, kò sẹ́ni kankan tó máa rí. Tó bá jáde nílé ẹ̀, like I said, this road is on tight road. Ṣé rí junction tó wà níbí ló máa fi link sí road yìí, tie road nìyẹn. There is another junction here. Traffic díẹ̀ máa ń wà níbẹ̀. If you are smart enough, tẹ́ bá ṣe assignment yín dáadáa, tẹ́ bá prove professionalism yín, why you can hit him here. Torí traffic yẹn, traffic light yẹn, all the time traffic máa mú bí. But tó bá escape bí báyìí, to have it at the back of your mind, this is one to strike. After this traffic light, ó máa speed gbàbí, then the mosque tó ń bọ̀ ó wà ní side. Ó máa lọ gbàbí báyìí. That's Johnson Road. This David Road kò ní gbàbẹ̀, á lọ gba Johnson Road. Láti Johnson Road tó máa ń gbà yìí, mo rò pé ẹ̀ ń fọkàn bá mi lọ. Tó bá ń bọ̀, there is a filling station here, and ní opposite filling station yẹn, woman kan wà níbẹ̀ tó ń ta fruits, Ìyá Dada lórúkọ ẹ̀. Ó máa dúró níbẹ̀ láti ra fruit. Tó bá dúró yẹn, kò kí ń bọ́lẹ̀ nu mọ́tò. Woman yẹn á ti prepare fruit yẹn down. The time tó fi ń negotiate, tó fi ń sọ̀rọ̀, tó fi ń ṣe yẹn, that's another time and opportunity for you to strike. But tẹ́ bá wá rí as a professional that you are, pé bẹ́ẹ̀ yẹn náà tún wá conducive enough, no problem. Tó bá kúrò ní ọ̀dọ̀ woman yẹn, between here, there is another great opportunity here. Àwọn boys kan ti máa ń wà ní junction yẹn, wọ́n ti máa ń wà níbẹ̀ dé always, tó rọ́ mọ̀ pé route ẹ̀ nìyẹn. Tó bá ń bọ̀, òun náà dẹ̀ máa ń ṣe nǹkan kan, ó máa bọ́lẹ̀ láti fún wọn lówó. Mind you, kò ṣe é nítorí pé èèyàn dáadáa ni o, ó ń ṣe é to keep the fire of his ambition burning. Welder kan wà ní opposite ibi táwọn boys yẹn máa ń wà. Tó bá ti dé point yẹn, ó máa bọ́lẹ̀ láti fún wọn lówó. Like I said, kò ṣe é nítorí pé èèyàn Ọlọ́run. That is a great opportunity for you to strike. That third point, that is a great idea. Tó bá bí mi, the easiest place for you guys to strike. Mo believe pé illustration tí mo ti ṣe yìí, and knowing fully well that you guys are capable because you are professional at what you do. But I have a question to ask. Tí òkété bá bóró ńkọ́?
Ọlọ́mọ adọ́mú yẹ ìgbé. We don't know you. I know them all. I'm a officer. It's our work.
That's the spirit. Oh, boss, bẹ́ẹ̀ ṣe ń bá mi sọ̀rọ̀ yẹn, bí mo ṣe rí kọ́ yín yẹn, bẹ́ẹ̀ náà ni alert owó yín yẹn wọlé. Ẹ ṣé kí n má parọ́ fún yín, ẹ fọkàn balẹ̀. Àwọn professional, àwọn tó tó iṣẹ́ yẹn láti handle, àwọn ni mo gbé fún. Tó bá fi máa di, kò lè yẹ lọ́jọ́ Friday, tó bá ti máa di after Jumat between 2 and 4, trust me 100%, ẹ ti máa gbọ́ ròyìn ayọ̀. Fuck up kẹ̀, ah, láíláí.
Kò lè sí fuck up. Trust me. Yes, Friday. Yes. Yeah. Okay.
Ṣé ẹ̀yin ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ẹ máa nídìí truck tó tóbi tó yẹn láti kó ẹrù tó fẹ́ kó wá ni? Ok, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó yé mi sí. So ẹ kó blinds yẹn wálé ni mọ́? Kò dá báyìí náà, gbogbo ilé kò ṣe gbalasa ni náà. Àjọ ládéhùn náà, báwo lè ṣe ń ṣe báyìí? Ó tún wá dọ̀là báyìí. Ṣé ẹ ṣọ́pọ̀ láyìn ò tún níyẹ̀? Kò burú. Kò burú, mo ti gbọ́. Mo ti gbọ́, mo ti gbọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá mi kọ́ tí ọkọ mi ń pè mí. Hello? Hello ni? Ah, Ọlọ́run ṣeun. Ah, inú mi máa dùn láti gbọ́ ilé yìí. Ẹ̀hún ní blind yẹn ni mò ń bá sọ̀rọ̀, wọ́n tún láwọn ò kó wá mọ́lé ní pé ó dọ̀la, pé mọ́tò táwọn fẹ́ lò kò lè kó gbogbo ẹ̀. Báwọn ní láti get bigger car, kó dẹ̀ pé truck tó tóbi jù táwọn ní yẹn lọ làwọn fẹ́ lọ wá lọ́la. Bẹ́ẹ̀ ni. Ah, ó ti dà. So ẹ máa gbé mi lé nìyẹn. Ah, kí n tètè lọ, ẹ lọ freshen up o, kí n tètè ṣe gbogbo make up mi, kí n ṣe ojú mi. Ẹ màá ti wọ múra lẹ̀kẹ́ tó dé, ẹ má worry. Ah, ẹ wo, torí pé ó wọlé omi pé ká nánà kùnà wọn bá tí àti ó bá ṣe níwọ̀nba, ohun oníwọ̀nba náà ti tó. Ilé ti ṣe jọ̀rọ̀jọ̀rọ̀ already, ẹ̀yìn kan lè wọ́ bí kò nílé ò fine. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ó ti yé mi, ó dà. Ẹ máa lọ get ready nsìn, ẹ má worry. A ní ẹ má worry, kẹ́ tó dé màá ti múra tán. Ó dà, all right, darling. Ah, ó ga. Ṣípa máa tún ra chair lẹ́nu. Ó tiẹ̀ ti dà, jẹ́ pé.
Ah, Níní, jẹ́ kó wá check eléyìí náà.
Darling.
Sorry.
Ẹ ṣeun.
Ó dẹ̀ rò pé ká lọ síbi tá lọ ń tarí lẹ́ẹ̀kan yẹn?
Síbi tí àtà fẹ́ fi tọ̀ lé yẹn. Àwọn ilé náà bad. Ó wà òkè, jẹ́ ká wọ àwọn ilé náà.
Ó dẹ̀ rò bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ká wọ̀.
Nǹkan tó bá ti ṣe. Whatever you do.
Okay. Ah, ó dẹ̀ fine o.
You are welcome, sir.
Ẹ ṣé gan.
Love. Ṣé o rí pé àwọn chair yìí wọ́n look so cheap somehow? Ó dẹ̀ jẹ́ ká lọ síbi tẹ̀kọ́ yẹn.
Babe, tá a bá lọ sí showroom àwọn yẹn, adáni ní gbèsè ni wọ́n. Àwọn yẹn ti ń sọ̀rọ̀ 5 million, 7 million torí pé a fẹ́ kó chair sí pálọ̀. À ń kọ́ tá a ṣe fẹ́ fowó ṣe pọ̀. Jẹ́ ká ra àwọn ilé, kò lè wọ́n ju agbára wa lọ. A lè fowó ṣe àwọn nǹkan tó kù tá a fẹ́ ṣe. Bóyá the next year or per year, we can change our set of chairs.
Ṣé o like ẹ̀?
Ó wà òkè.
Ọlọ́run, torí pé o like ẹ̀, left for me. Obìnrin ló nílé.
Ṣebí ká fi jókòó ni. Ẹ obìnrin ló nílé, mo ní ó wà òkè, ó ti tó. Tálejò bá dé tán bá lè jókòó sórí ẹ̀, kán lóṣù, kán bá sọ nǹkan tán ní sọ tán kán máa lọ lé wọn.
Ó bẹ̀rẹ̀ kán lóṣù. So, èló wà ní?
Sir, 1.4 million ní last price, sir.
Torí kí ni?
Full set.
Ìgbà tó wá jẹ́ full set ńkọ́, wọ́n ná ni. Èló ni last price?
Ah, sir, product ẹ máa enjoy ni. Full set ni 1.4 million ní last price, sir.
All right. Ẹ̀ẹ́dẹ̀lẹ́ dín wá nǹkan kan.
Ah, 1.4 ní darling.
Ó ga ọ. Anyway, so báwo ni a ṣe fẹ́ ṣe payment?
But problem tí mo ní pé báwo la fẹ́ gbé délé báyìí?
That's true.
Àwọn tó máa gbé máa.
Ibo lẹ ń gbé lọ mà?
Ire Akari.
40,000.
₦40,000 ní mọ́tò máa gbà lọ.
Ó ṣe jẹ́ pé èmi èjì sọ 40,000 yẹn together.
Wọ́n ti jọ mọ àwọn àdúgbò sádùúgbò tí wọ́n táwọn ọmọ máa gbà ní.
All right, so wá jẹ́ 1.440.
Anyway. Ẹ rà sà.
Ẹ rà.
Yà á mọ́ ìta bá lè bá wa fi nǹkan díẹ̀ sí. Ẹ̀yìn pa náà ṣọmọ dáadáa.
Ẹ kí n fún yín company account, sir.
Okay.
Ẹ ẹ̀mí ìṣọ̀pá account company lẹ gbà o.
This is giving, Dad.
Ah, you
I love this furniture, actually.
Wow, I'm glad you love it.
Ah, ẹ̀yin ti dé. Báwo ni ọkọ mi?
Mommy.
Hi, baby.
Mommy, Àwọn furniture yìí fine gan.
Eh? Ẹ like wọn?
So lovely, they are fine.
Àti ẹ̀dúpẹ́ tẹ like ẹ̀.
I'm glad you
Yes, Daddy. So, there's something everyone is missing here.
What's that?
Daddy, TV. Mom is against me already.
Oh, that's true.
That's true. Ẹ̀yin ọmọ iṣẹ́ máa ṣe báyìí, no, you guys should be appreciative now.
We are appreciative.
You are not. Because ìgbà wo la kó débi báyìí náà? Just last week, a dẹ̀ ti ra gbogbo nǹkan tó tó báyìí sínú ilé.
Here we go again. No, Mom is against me already.
I'm not against you. Ìwọ ni kò ṣọ́ ẹnu ẹ lẹ́nu ṣọ́bọ́lọ́.
At least ẹ tẹ́ ẹ wọlé, ẹ rí gbogbo àwọn nǹkan tá a ṣẹ̀ṣẹ̀ rà. Èmi àti màmá yín ṣẹ̀ṣẹ̀ wọlé sí ni o. Ẹ tẹ́ ẹ máa kọ́kọ́ appreciate yẹn náà.
Ẹ ṣé, Daddy.
A dúpẹ́ fọ́lọ́run.
Room wa máa ti wà tidy up nìyẹn pẹ̀lú fine, beautiful.
Ṣé rí títí room yẹn? Ẹ jẹ́ kí n sinmi díẹ̀. Next week, by God grace.
Má promise wọn o. Tó bá ṣe ń ṣe ọrùn mi náà máa ké sí, má promise wọn jàre.
Mommy has started again, oh.
What do you mean, mommy? Àwọn ẹgbẹ́ yín wà lábẹ́ bíríìjì pẹ̀lú ìyá wọn tó ń tẹ ìró sílẹ̀ lẹ̀, tó ń fi ṣẹ́ẹ̀tì tó ń wọ̀ lọ́sàn, tó ń fi wọ̀ sẹ́sẹ̀ bí sọ́ọ̀sì tó ń fi ń pẹ̀ fún.
A dúpẹ́ fọ́lọ́run.
Ẹ dúpẹ́. Ó better kẹ́ more kẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn òbí yín náà tó ń rí ibi gbé yín sí sùn.
Mo dẹ̀ mọ̀ bó ti yàrá yín gan máa wà òkè ju ilé gan lọ sí.
Don't worry.
So Dad, kí la máa jẹ nísìnyí?
Ọwọ́ daddy ilẹ̀ ti máa bèrè oúnjẹ tá máa jẹ.
Ó sì ṣe kí wọ kitchen fún yín.
Ìgbà wo la ṣì wọlé tá a ṣe ń sinmi ná?
Stand up, stand up, stand up.
Ọlọ́run ló mọ ẹ bó ṣe tọ́ wọn lórí. Kọ́mọ́ dídé bẹ̀.
Ẹ yé pariwo mọ́mọ́ mi.
Àwọn bó ṣe ń tọ́mọ yìí, ó ń tọ́mọ báyìí.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ fún ọ, tí àwọn irúnmọlẹ̀ sì ń ṣàlàyé fún mi tó ń jẹ́ kó yé mi. Ẹni tó pè níyàwó rẹ̀ yìí, ó ti bí ọmọ 13 síbì kan tẹ́lẹ̀. Kò sì lè bí nǹkan kan fún ọ. Ẹ lè gbọ́ pa, kò lè bí nǹkan kan fún ọ. Ìdí nù tẹ́ fi ń wọ́mọ wọ́mọ wọ́mọ. Tẹ́ rí o, ẹ lè rí o.
Ẹ má bínú sá, bóyá ẹ ṣe àbí bóyá kí ni ẹ ṣì mí gbọ́. Ìyàwó mi tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀ kò tí ì pé ọmọ 20 ọdún. Báwo wá ló ṣe fẹ́ bímọ 13? Àbí ọmọ mẹ́ta lè fẹ́ sọ ni? Àti pé kò tí ì bímọ rí.
Ọmọ mẹ́ta kọ́ o, márùn-ún márùn-ún àtẹyọ mẹ́ta.
Ọmọ 13.
Bẹ́ẹ̀ ni, ọmọ 13 lórí. Wọ́n wo wọ́n lọ tẹ̀nú tẹ̀nú dáadáa. Tẹ̀nú dáadáa.
Ó ti bímọ rí.
Ó ti bímọ rí. Ọmọ 13 ló ti bí. Ìdí nù tẹ́ fi ń wọ́ ọmọ tẹ́ rí o, kò lè bí nǹkan kan fún ọ.
Ó mà lágbára gan-an lónìí yìí. Bàbá tí mo lọ bá lórí ọ̀rọ̀ àìrọ́mọbí wa, mo ní kí n gbìyànjú. Mo fẹ́ lè sọ pé bàràbàrà ni bàbá yẹn ń sọ. Bàbá yẹn sọ fún mi pé ìyàwó tèmi tí mo fẹ́ sínú ilé, ìyẹn ìwọ. Ó sọ fún mi pé ó ti bímọ 13, like 13. Mo tún béèrè lọ́wọ́ bàbá yẹn pé àbí ọmọ mẹ́ta lẹ́ ń sọ? Ó ní ọmọ 13 ló ń sọ. Mo ní how come? Ṣó mọyì èèyàn tí ràn bàbá yẹn máa ti ṣì lọ́nà ṣá? Ṣó mọyì èèyàn tí wọ́n máa ti ràn bàbá yẹn bí olùgbàlà? Tó jẹ́ pé irọ́ ni wọ́n máa máa pa fún wọn. Imagine kí bàbá yẹn máa sọ pé ìwọ ìyàwó mi kò ti bímọ 13. Kò yé mi. Báwo ló ṣe jẹ́, báwo ló ṣe fẹ́ ṣẹlẹ̀?
Dúródọlá.
Olólùfẹ́.
Ayẹ kádàrá wò, ó ń bara ẹ̀ nínú jẹ́ ni. Jẹ́ kí n ṣàlàyé fún ẹ. Ọ̀rọ̀ bàbá tó lọ bá, ó dàbí Ọláńléṣù, ọmọ èṣù ọ̀dàrà, tó lóun ò tòṣì débi pé òun máa rẹ́bọ lórí ìta tóun máa jẹ́. Ó tún wá sọ wípé òun ò lọ́rọ̀ débi pé òun máa rí ẹbọ lórí ìta, òun ò ní jẹ́.
Olólùfẹ́, nǹkan tó ń sọ yé mi.
Bàbá tó lọ bá yẹn, olóòótọ́ ni.
Ó ti bímọ 13.
Onírọ́ ni pẹ̀lú.
Má yí mi lórí, olólùfẹ́, kò yé mi.
Sọ fún mi, kí ló dé tó ń wádìí mi kiri? Kí ló sọnù lọ́wọ́ ẹ̀ tó ń wá kiri? Jọ̀ọ́, mi ò bímọ fún ẹ. Sọ fún mi, ṣé mi ò bí ọrọ̀ fún ẹ? Ṣé mi ò bí owó fún ẹ? Ṣé mi ò bí ọlá fún ẹ? Ṣé mi ò bí àlàáfíà fún ẹ ni?
Bẹ́ẹ̀ni, ó bí fún mi. Mo kàn ní kí n gbìyànjú wò ni. Olólùfẹ́, kò kí n ṣe láti wádìí ẹ. Ìfẹ́ tí mo ní sí ẹ ló ṣe wù mí kí o bímọ fún mi, ká lè jọ gbé dalẹ̀.
Dúródọlá, ṣọ́ ara ẹ gidigidi gan ni o. Má wádìí mi mọ́ o. Ṣó ti gbọ́ mi sìn? Má ṣe bẹ́ẹ̀ mọ́, ìkìlọ̀ ni. Dúródọlá. Òun ó yá, wá jókòó sí dining, jẹ́ kí n serve. Mo ń bọ̀.
Okay.
Ọ̀pẹ tó bá ń ṣọ̀rẹ́ yẹ̀gà, irú wọn kì í léwé lórí o. Mi ò ní fọwọ́ ara mi fa wàhálà sórí ara mi. Ohun tí ó tó nǹkan kò ní bà mí láyé jẹ́. Àga, àga wàhálà o.
Oh my God. Isabella, move to the other chair.
Yes?
Move to the other chair.
I don't understand.
Kí ló understand? Move sórí chair bí báyìí, èwo ló understand?
Yàrá yín kọ́, why can't you stay inside?
Ṣé o gbádùn? Ṣé bẹ́ẹ̀dì wà ní ìyá ni wọ́n wá jókòó síbí báyìí ni? Come on, move, lọ jókòó síbẹ̀ yẹn jàre, kó dá mi lóhùn.
But at least ibi báyìí mo mú, I chose this place now.
Ibẹ̀ ni mo fẹ́ sùn sí, kí wọ́n lọ sùn síbẹ̀ yẹn. Come on, get up.
Ah, ah, ah. What you people are doing this house is not fair. I don't like it.
Come on, move jàre, kó gbẹ́sẹ̀ lẹ̀. Pẹ̀lẹ́, ọmọ tó ń play game.
It's not fair.
Isabella! Isabella! Daddy! Who are you? Show your face! Who are you? Who are you?
Ẹ jọ̀ọ́, ṣé kò ṣe yín? Àwọn ọmọ dákú, ẹ fẹ́ ló mú káàkiri. Ẹ ṣe sójà sọ. Ṣé kí wọ́n fẹ́ wọ Africa Magic ni? Ẹ jọ mú káàkiri. Ẹ jọ mú káàkiri.
Yeah. Ah!
Hello. Ẹ máa fara balẹ̀. Mi ò tí ì béèrè account number, account number tí ń sáré wọlé. Ní sùúrù. Ah, tó o bá rí lé ní wàá rí títí ọ̀la o. Ìwọ náà mọ tí ìlú ń sọ náà. Mo ṣáà ń wò náà pé ṣé ìwọ ni àbí ìwọ kọ́?
Wo, èmi ni jàre.
Mo ti ń dúró látẹ̀kan.
Má bínú, báwo ni?
Báwo ni nǹkan?
Ah, inú mi dùn pé o tètè understand ibi tí mo ní kò sí.
Ẹ bó ṣe júwe àgbà tí mo ti rí tán ti kógi sí ẹnu ọ̀nà, mo ti mọ̀ pé bí náà ló máa jẹ́.
Yeah, a rí bẹ́ẹ̀, ẹni tó bá lọ́gbọ́n náà ni ọ̀rọ̀ ọlọ́gbọ́n ń yé.
Bẹ́ẹ̀
Ah, ilẹ̀ yìí ni mo ṣe ní ká torí ẹ̀ pàdé nbí. Mo ṣẹ̀ṣẹ̀ rà ni.
Irọ́ ni o.
Bẹ́ẹ̀ ni.
Ilẹ̀ ilé?
Bẹ́ẹ̀ ni, mo fẹ́ fi kọ́ hòtẹ́ẹ̀lì.
Hòtẹ́ẹ̀?
Àwọn hòtẹ́ẹ̀lì ńlá yẹn ni o, dẹ̀mdẹ̀m.
Hòtẹ́ẹ̀lì síbí náà.
Ah, ah. Àwọn dẹ̀mdẹ̀m hòtẹ́ẹ̀lì bíi five star, irú ẹ̀ ni mo fẹ́ kọ́ síbẹ̀.
Sílẹ̀ ìwà tóbi tó yẹn náà ni.
2 acres ni. Ó gùn sẹ́yìn dáadáa.
Irọ́ ni o.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Àṣé kò wá wọ́n jù ṣá?
Ah, kò wọ́n náà. Àtòrí àtọrùn ewu lẹ́sẹ̀ ò lè gbé sáré. 120 million ni.
Irọ́ ló pa.
Ah, ah.
Nílẹ̀ bíi náà.
Ah, ah. Ilẹ̀ tí wọ́n bí ìgboro ní bíi.
Òótọ́ ni o, òótọ́ ni o.
Àbí o tún rí pé bí súnmọ́ títì?
Ó súnmọ́, ó súnmọ́.
Ohun tó yẹ kó rí bẹ́ẹ̀ nìyẹn.
Kí ni sọ́ọ̀mìlì tó wá bá mi sọ yẹn kọ́? Ṣé o ti pa yẹn tì ní?
Ah, ah. Ìyẹn ń lọ lọ́tọ̀. Ọmọ àparí ìyẹn ká tó róṣù kan sí oṣù 2 kò díra wọn lọ́wọ́. Anílé yìí mo ṣe ra ilé yìí ní bóyá bí ọ̀sẹ̀ 2 3 sẹ́yìn. In fact, mo ti gba àṣẹ látọwọ́ àwọn ìjọba. Pé tí mo bá ti ń bẹ̀rẹ̀ bí, mo fẹ́ dọ̀dà sí gbogbo ojú ọ̀nà yìí.
Síbi látòkè lọ yẹn.
Bẹ́ẹ̀ ni, so láti títì yẹn látẹnu náà, mo fẹ́ kí wọ́n tẹ ọ̀dà dé gbogbo bí ni.
Àwọn town planning dẹ̀ fọwọ́ sí.
Ah ah, wọ́n fẹsẹ̀ sí gan. Tó bá ti lè ṣe tí ilẹ̀ ló máa gbé. Ó yé wọ̀ náà.
Ó yé mi o.
Ẹ́ ọ̀rẹ́ mi, àdúrà ló kù o. Àdúrà ni kò ṣe báyìí. Ọba tó ṣe tèmi, á ṣe tiẹ̀ náà torí ọ̀rẹ́ dáadáa ni ẹ́.
Màá wá ṣe. Àmín. Èmi náà ṣàdúrà fún ẹ.
Téèyàn bá dẹ̀ ti ń bó níre yọ̀, ire àtẹ̀lọ́wọ́.
Àmín. Èmi náà ṣàdúrà fún ẹ. Sórí Ọlọ́run tó ń sebẹ̀ tó ń sè fún ẹ lọ́wọ́lọ́wọ́ kò ní kó ń di àrò.
Àmín.
Kọ́lọ́ má gbàgbé àwa náà.
Kò ní gbàgbé ẹ, ọ̀rẹ́ mi. Ìwọ náà ò kéré, iwájú ló wà.
Inú mi dẹ̀ ń dùn tó o bá gẹ sínú mi báyìí ò lè kọsẹ̀.
Mo mọ̀. Ìdí nìyẹn tó ṣe jẹ́ pé wọ́n ni mo kọ́kọ́ pè gẹ́gẹ́ bí ọ̀rẹ́ tó súnmọ́ mi jù. Mo dẹ̀ mọ̀ pé abónirèyọ̀ ni ẹ́.
Bẹ́ẹ̀ni, ó jọ mí lójú.
Ẹ́ jẹ́ ká súnmọ́ wájú kí n fi nǹkan kan hàn ẹ́. Kò lè Ọlọ́run á gbà fún wọn náà.
Mo yẹ lóyún.
Gbogbo ibi tí mo dé yìí, ìwọ náà Ọlọ́run á jẹ́ kó débẹ̀. Àwa náà ò ní dúró.
Àmín o, àmín.
Mr. Akinfenwa, madam, ṣe rí gẹ́gẹ́ bẹ́ẹ̀ jẹ́ sí mi, òun ló máa mú mi sọ nǹkan tí mo fẹ́ sọ fún yín. Because ordinarily, professionally, kò tọ̀nà láti lè sọ fún yín because ó wà against iṣẹ́ wa.
Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀ báyìí? Lẹ́yìn dókítà bá ti ń sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ báyìí.
Fine. Ẹ farabalẹ̀. Ṣe rí, after tá ti carry out gbogbo test lórí àwọn ọmọ yín méjèèjì. In fact, a ní láti invite àwọn other specialists because I believe pé nǹkan téèyàn méjì mẹ́ta bá wò, ṣe understand, a lè fún wa ní better results.
Torí pé agbára yín ò ká nìyẹn o.
Náà gan ṣe pé títorí pé agbára ọ̀ka. Ṣe mọ̀ pé wọ́n máa ń sọ pé nǹkan tá a bá dìjọ wò gẹ́gẹ́ ló máa ń gùn. Ṣe get? So having done all that, tí n bá sọ fún yín pé a rí anything tó ń ṣe àwọn ọmọ yẹn.
Yé!
Just ẹ take care easy, ẹ take care.
Yé! Ah!
Doctor, Dr.
Hey!
Charles, like you rightly said, you've been our family doctors for so long.
Yes.
Ẹ dẹ̀ mọ́ bá ṣe close sí.
Exactly.
Ṣé nǹkan tẹ́ ẹ̀ gbìyànjú àti sọ fún mi ni pé after the urine test, every other test, pé kí ni?
Daddy Tọ́pẹ́, kí lè máa kí àwọn question mi tẹ̀ máa ń béèrè, ẹ máa ń fún mi problem Ọlọ́run. Wọn náà ti ṣe gbogbo kan orí kankan yín ní after the urine test. Ṣé bọ́ kán ní gbogbo test ẹ̀jẹ̀ wá ní after the urine test?
Ṣe rí, everything tó yẹ ká ṣe scientifically láti ṣe.
Kí ni ká wá ṣe báyìí? Ẹ ṣàánú mi.
Ẹ mọ̀ pé initially mo sọ fún yín pé nǹkan tí mo fẹ́ sọ fún yín kò yẹ kí n lè sọ fún yín tìtorí wípé ó wà against ethics iṣẹ́ wa.
Ó yé wa.
Ẹ wo Mr. Akínfẹ́wá, àgbàlagbà níyàn o.
Àgbàlagbà lèmi náà. Ibi mi ṣàmọ̀ bí àwọn ọmọ yìí.
Àgbàlagbà ní gbogbo wa.
Mi ẹ ṣáà ní máa parọ́ fún mi.
Tọ́rọ̀ bá ti rí báyìí, ṣe ló yẹ kẹ́ ti mọ̀ pé ìrìn ṣì wà lẹ́sẹ̀ yín.
Ah!
Exactly.
Ẹ́ yé!
Yes.
Asúré tètè ní wojú ọjọ́, arìngbẹ̀rẹ̀gbẹ̀ ní wojú àwọn ẹ̀rùn, àṣẹ̀fìdísọlẹ̀ ń tọ̀kẹ́rẹ́, ẹbọ ní pẹlẹ́bọ, àṣàṣì ní palásàṣì, bókìtì ọ̀gán bá jìn, orí ara ẹ̀ ní jìn lé o. Èkú ewúrẹ́ ní ṣàwọ̀ ọ̀tá tẹlútẹlú, òkú àgùntàn ní ṣàwọ̀ aláwọ̀ má lè fọ́hùn. Wọ́n ń pa mi létí ọmọ òtẹ́mú, wọ́n ń kì mí láyà ọmọ gbìngbìn, wọ́n ń fọ̀jà ọ̀ságbá lórí gbẹ̀rúrú gbẹ̀rúrú. Wọ́n náà mọ bàbá ta lè mí ṣe. Mo lé mi lọmọ fá ọjọ́ kìíní àná, èmi lọmọ oṣó méje, àjẹ́ méje, ẹlẹ́bọ lóògùn méje. Ìjọ tá a bá bẹ́ wéléwé kú, ìjọ tá a bá bẹ́ mọ̀ ní mọ̀ọ́rọ̀ wàá lògiri tá a nà mú tọ̀gà. Àìtètè jí inú ọ̀tá dùn. Wọ́n gbé gúdúgúdú sóde, wọ́n bẹ̀rẹ̀ sí ní jó. Wọ́n gbé yálù sí gbàgede, wọ́n bẹ̀rẹ̀ sí ní yọ̀. Ajítán inú wọn bí baba ńlá kú baba wọn. Wọ́n ti gbàgbé pé a kì í bínú kájogún atari, ẹnìkan ò ní bínú kó fẹ́ yẹn dìé sọ̀kò. Ọ̀yẹ̀là, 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 èbùrà kí n fojú kègbodò, ẹ̀yìn fọ́ kí n fojú kàn ròmọ adìyẹ tó ní robo. Ọ̀yẹ̀là. Ah. Ah. Ó dáa, ẹ̀yin tẹ́ ń tilẹ̀kùn bẹ̀, mo fẹ́ kẹ́ ẹ tì wá yìí. Ẹ ǹlẹ́ o, àwọn rúmọlẹ̀ ń jẹ́ kó yé mi pé omi gbóná ìpẹ́ lẹ́nu, ọwọ́ kì í pẹ́ sàkèké. Àwọn ọmọ yìí wọn lálàáfíà ó jẹ́ fún wọn o, àmọ́ wọn ò gbọ́dọ̀ lò tó ìṣẹ́jú 7 nínú ilé yìí o. Kẹ́ ẹ mọ́ gbé wọn lọlé. Ẹ̀yìn kò wà ní tọ́nu gbọ́ òsùn ká má rí yìí tá a fi pọnmọ́ la. Ń bọ̀, ń bọ̀, ń bọ̀. Omi ló kún borí afárá ìgbín torí àìṣèṣokùn sọnù. Aṣọ agẹmọ òṣèré dàbọ̀ra adíá fún àtàkòrìkòrì lọ́jọ́ títí wọ́n fẹ́ pa yèyé ẹyẹdẹgbẹ́. Agbégbó farólẹ̀ wọn ò lè dá. Ọ̀rúnmìlà gbọ́ bàbá fabẹ́lẹ̀, bàbá ò lè fárímọ́. Bàbá ránṣẹ́ pa sẹ́mọ níwèé òun àti ọ̀hún ìmọ̀gbò. Wọ́n ní ilẹ̀ tájá bá wà, orí ara ẹ̀ ní wàlé o. Ilẹ̀ tájá bá wà, orí ara ẹ̀ ní wàlé o. Gbogbo ìmọ̀ta lórí wọn ó ti dòfo. Ẹgbà.
Èmi mo bí wọn, èmi mo bí wọn. Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ bá ti gbé wọn délé, omi ní kẹ́ ẹ fi pa wọ́n lára. Bẹ́ẹ̀ ni ẹ̀rọ pẹ̀sẹ́ǹtì gbìn bógùlù tó bá wọnú omi ara rọ̀, ara ó sì rọ̀ wọ́n pẹ̀.
Bàbá, nígbà tó jẹ́ pé omi yẹn la máa fi pa wọ́n lára, ẹ ṣe jẹ́ àfi pa wọ́n lára bí.
Ẹ má sọ yín wọn. Ẹ gbọ́ ohun tí àwọn rúmọlẹ̀ sọ ni. Ṣé ẹ fẹ́ máa jà wọ́n yàn ni? Ìṣẹ́jú mélòó mo pè lẹ́ẹ̀kan pé wọ́n gbọ́dọ̀ lò ń bí?
Méje.
Méje. Àwọn rúmọlẹ̀ sọ pé wọn ò gbọ́dọ̀ lò tó ìṣẹ́jú 3 láàrin. Bí bẹ́ẹ̀ kọ́ nǹkan ó ṣe wọn o, ó yẹ gbé wọn. Ẹ̀rọ wọn kúrò láàrin, ẹ̀rọ wọn, ẹ̀rọ wọn. Ó yá, ó yá, ó yá. Dédédédé. Ìwọ náà ń de rọra rẹ lọ́wọ́ kó ara rẹ lè yá. Ǹdé ǹdé. Ẹ̀rọ. Ó yá, ó yá, ó yá, ó yá. Gbẹ́sẹ̀ léyìí, gbẹ́sẹ̀ yìí, gbẹ́sẹ̀ yìí. Ẹ̀lẹ́, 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 ẹ̀lẹ́ o. Yóò jẹ́ fún wọn o. Yóò jẹ́ fún yín o. Ẹ̀yin tó nílé ayé, ẹ ṣé, mo dúpẹ́ o, mo fìrí yọ o. Ẹlẹ́dàá mi ò ṣé o. Ibo ni wọ́n ti forí kọ́ àṣẹ́kù agada? Òkú àparò rèé. Ẹnikẹ́ni tó bá gbé òkú àparò, onítọ̀hún ti gbá pọn. Kọ́ wá kú síbí, ó ṣe èèwọ̀. Ká gbọmọlá tèmi wá di agbọmọpa, èèwọ̀. Kọ́lọ́pàá wá dé, ká máa bi mí léèrè ẹjọ́. Where were you when it happened? Ó ṣe èèwọ̀.
Mi ò ní rí ìdààmú lórí ọmọ. Mi ò ní rí, mi ò ní rí. Ìdààmú ọmọ kò ní dé bá mi o. Wàhálà ọmọ bá mi dá dúró. Mi ò ní rí, mi ò ní rí. Ó sọ sí ni lẹ́nu ó buyọ̀ sí. Ó sọ sí ni lẹ́nu ó buyọ̀ sí. Mi ò ní rí ìdààmú lórí ọmọ. Mi ò ní rí, mi ò ní rí.
Yé, kí lélẹ̀? Daddy Tọ́pẹ́. Ẹ park, ẹ park. Mo dáràn. Kí làwọn ọmọdé yìí? Ẹ park, ẹ park, ẹ park, ẹ park, Daddy Tọ́pẹ́. Ẹ dúró báyìí, ẹ dúró báyìí, ẹ dúró báyìí. Kí lélẹ̀? Mo dáràn, mo dáràn. Kí lélẹ̀ yìí? Mo dáràn, mo dáràn.
Mo dáràn. Ta ni mo ṣẹ̀? Kí lélẹ̀ yìí? Ta ni mo ṣẹ̀? Yé!
Rí ìdààmú
Ah, mo dára. Ta ni mo ṣẹ̀? Ta ni mo ṣẹ̀? Ará àdúgbò, ẹ gbà mí, ará àdúgbò, ará àdúgbò. Kí ló mọ̀ ṣe? Àwọn obìnrin ṣá máa fà wọ́n mọ́lẹ̀ ní báyìí. Ẹ gbà mí. Lọ, ta ni mo ṣẹ̀? Ta ni mo ṣẹ̀?
Mi ò ní rí.
Olólùfẹ́ mi, ó sọ wípé ó fẹ́ rí mi.
Bẹ́ẹ̀ni, àmọ́ ọ̀rọ̀ tó wà gba ìjókòó wa kì í sọ lórí ìdúró. Ṣé o lè jókòó? Olólùfẹ́ mi, èmi mọ̀ pé lékèlékè ń jọlá afẹ́fẹ́, àrọ̀ gidigba àwọn yẹn ń jọlá bú. Mo mọ̀ pé mi, ọlá ẹ̀, òun ni mo ń jẹ. Ohun tí mo ní, ohun tí mo dà, ohun tí mo jẹ́, àtinú àtìta, níwájú lẹ́yìn, ní kọ̀rọ̀ ní gbangba. Mo mọ̀ pọ́lá ẹ̀ ni. Èyí ló wá mẹ́rù bà mí. Èyí ni ò fi mí lọ́kàn balẹ̀ pé ṣé gbogbo ohun tí mò ń jẹ yìí, ṣé kò ní dìtàn? Ṣé gbogbo ibi tí mo ti wọ mọ́tò dé, ṣé mi ní fẹsẹ̀ rìn débẹ̀? Ṣé ọlá mi tó ń lọ sókè yìí, ṣé kò ní wálẹ̀? Ṣé wọn ò ní fìkan gbà kan lọ́wọ́ mi? Ṣé wọn ò ní dẹ́mi mi kúkúrú? Jọ̀wọ́ torí Ọlọ́run, má fi ẹ̀kan tanná fún mi. Ìwọ náà mọ̀ pé àìtí bímọ, àti ìjọ̀rọ̀ mọ́ gbẹ́jọ́, ṣé màá dọlọ́mọ láyé? Ṣé màá rọmọ pè ránṣẹ́? Torí gbogbo ohun tá a bá dà láyé àti gbogbo àdáadáa wa, ọmọ ẹni lọ́lá ẹni. Ṣé màá rọmọ fogún lẹ̀ fún? Tí n bá filẹ̀ fún wọn tán, ṣé kò ní parun tí n bá lọ tán? Jọ̀ọ́ torí Ọlọ́run láyé mi, ìwọ náà mọ̀ pé làáhùn mi ní bàtà ń ké ló tún fẹ́.
Akèrègbè tó fọ́, ó dẹ̀yìn lẹ́yìn odò. Ikú òjijì, àìsàn, àìríjẹ, àìrímu, ó dẹ̀yìn lẹ́yìn ìwọ Dúródọlá. A ò kì í sọ òótọ́ inú kí ayé ẹni má dayọ̀. Tí ayé ẹni bá wá bàjẹ́, ìwà ẹni ló yẹ ká wò. Dúródọlá olólùfẹ́ mi, bó ṣe ń ṣe yìí ni kó máa ṣe o. Ìwà rere tó ń wù, òun ni kó máa wù lọ. O nítẹ̀lọ́rùn, ọkàn rẹ sì balẹ̀ pẹ̀lú. Kó máa ṣe bó ṣe ń ṣe lọ ni. Ṣó wá rí bí Elédùmarè ṣe fún mi láti fi ràn ẹ́ lọ́wọ́, ó máa jẹ́ pẹ́pẹ́pẹ́. Àwọn àrọ́mọdọ́mọ rẹ̀, àwọn náà máa jẹ nínú ẹ̀.
Àmín. Àmín.
Má bẹ̀rù, má fòyà, kò séwu. Ṣó wá rí ní ti ọmọ, ó máa bímọ. Ìgbà díẹ̀ báyìí ló kù. Ó máa bímọ. Ó tún máa wá rí àwọn ọmọ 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 rẹ̀. Gbogbo owó, Àtọlà tó ní kò lè lẹ́yìn o. Lọ fi ọkàn ara rẹ balẹ̀.
Mo ti gbọ́, olólùfẹ́ mi. Ó ṣe.
Dúródọlá.
Ó yé mi. Ìwọ ló ní mí. Àrà tó bá wùn ẹ́ ló lè fi mí dá. Àmọ́ dákúndábọ̀, ara ire ni kò fi mí dá o.
Mi ò lè fi ẹ́ dára burúkú. Ó yá, súnmọ́ mi, mo fẹ́ gbòòrò ara.
Àǹtí mi, má sunkún mọ́, ẹ jọ̀ọ́.
Àá, má káwọ́ àkẹ́yìn, ọmọ èké ń sí ọ, kó má sunkún ẹ̀wẹ̀. Ẹ̀yìn kí Ọlọ́run ó dá yẹn lọ́lá. Kéèyàn ó kó kúrò nílé mìáyà, kó wá ṣe ilé ńlá jẹ̀rànjẹ̀ràn báyìí fún. Lásìkò tó wá yẹ kí wọ́n ó jókòó, kí wọ́n máa gbádùn àtọmọ, káwọn ọmọ wà fò sẹ́lẹ̀ kí wọ́n ó kú ọ wá ní kí wọ́n má sunkún. Ọ̀dà jẹ́ ń sọ kankan fún. Ìwọ mọ̀ pé bí ojú ọ̀run ti bá ń sunkún, ọmọ aráyé ó sọ pé òjò ní rọ̀. Dákun, òjò tí ń rọ̀ ni kò sọmọ aráyé lóore. Mo bí ọ ni, ẹni tí ó fi wẹ̀ yóò fi wẹ̀, ẹni ó bù fọṣọ yóò bù fọṣọ, ẹni tí ó bù mu yóò bù mu. Ń ṣe wọ́n lóore nìyí. Léyìí tó túmọ̀ sí wípé ẹkún tí ń sun jáde nì yóò ṣe àgọ́ ara rẹ̀ lóore. Gbogbo ohun tó rẹ́kẹ́, tó sẹ̀ǹgẹ̀dẹ̀, tó sẹ̀rìmọ̀ǹdòdò sí lágọ̀ọ́ ara tí ó máa dà á láàmú, òun ní ń sun jáde nì. Ìwọ náà wàá ṣe dẹ́ẹ̀dẹ́ o. Bó ti ń sọ ni ìwọ̀ntúnwọ̀nsì, nítorí ọ̀tán gbọ́dọ̀ sunkún jù. Bẹ́ẹ̀ ni, tó bá sunkún jù, ó lè fa àárẹ̀ sí ọ lára, ó lè fa erí fífọ́, ó lè fa ẹ̀fọ́rí túlù, ó lè fa migraine, ó lè fa my blue. Kò sí ohun tí ó lè fà. Tó bá wá ṣe tán gan, tó bá wo mìíràn báyìí, ó rí pé ojú tí ń jìnnà, ojú tí ń jìnnà ni nì. Ó rí, nígbà tó bá parí, tó bá wá dálẹ̀ tán, apá wa ò ní ka mọ́. Eléyìí tó lọ tó jẹ́ tọmọ, a máa wá rẹ́ tara tiẹ̀. Sórí pé o gbọ́dọ̀ ṣe kó balance, ó sunkún díẹ̀, ó gbé kúrò díẹ̀, ó wo ìfẹ́, bọ́rọ̀ ayé ti rí nìyí. Díẹ̀ díẹ̀, díẹ̀ díẹ̀. Ah, Ọlọ́run. Ah. Ọkùnrin ni wọ́, ọkùnrin ni wọ́. Àgbà ajá ò gbọ́dọ̀ báwo jẹ́. Má sọ̀rọ̀ bí èwe. Má sọ̀rọ̀ bí èwe oje. Má sọ̀rọ̀ bí èwe. Wọ́n ló yẹ kó máa rẹ̀ lẹ́kún.
Ẹ má sunkún mọ́.
Máa rẹ̀ lẹ́kún.
Ah. Ẹ jẹ́ kí n tẹ̀lé yín.
Kò need sẹ́.
Ẹ jẹ́ kí n tẹ̀lé yín.
Ó fẹ́ tọ̀ ni, kò need.
Ìwọ má bàrà jẹ́ ilé ọkùnrin, ilé ọkùnrin. Wò Ọlọ́run ní ọdún. Wọ́n léwé kan ò ní jábọ́ lára igi kọ́lọ́run máa mọ̀ sí. Mímọ̀ sí Ọlọ́run bẹ́ẹ̀ mọ̀. Sí àyè India ni ó ti wá tí mo mọ̀. Ṣé mi níwẹ̀? Wo ohun tọ́lọ́run ṣe fún owó tó fi gbà. Ọgbà ajá ni ò gbọ́dọ̀ bá wọ jẹ́. Wọ́n mọ̀, yóò dùn ọ́, yóò dùn ọ́. Ọlọ́run ó fòfò rẹ̀ mí. Ó ní ohun tọ́lọ́run fi ṣe.
Ẹ wá.
Akọ́gi èso jẹ́ o. Akọ́gi èso jẹ́ o. Ẹ múra o. Ẹ dá ìyàwó ẹ lóhùn, ẹ rẹra yín lẹ́kún. Ọlọ́run ó ṣe mí. Ó lè jẹ́ nínú ọbẹ̀ tí ń lọ náà lọ́lọ́run ó ṣe mí sí. Ẹ bá ti rẹra yín lẹ́kún tán, ẹ fọwọ́ wọ́ra yín láyà wálẹ̀. Ẹ gbọ́, ntọ́lọ́run bá ti bẹ̀ yọ, ẹ ṣe, ẹ console, ẹ penetrate, ẹ insert, ẹ deliver.
Ẹ wá.
Kí ló ṣẹlẹ̀?
Yorùbá tó pọjọ́ kan lọ́jọ́ àìkú, àsọdùn ọ̀rọ̀ ni o. Torí ogunlọ́gọ̀ ẹ̀mí ló ń lọ lọ́jọ́ àìkú. Ẹ̀mí tí ò bá dẹ̀ ní dọ́là, èní gangan ló máa kú. Èní lọ́jọ́ kú.
God forbid. What are you talking about? Now, àwọn èèyàn wà nísàlẹ̀, àwọn ọmọ wa méjì wọ́n ṣẹ̀ṣẹ̀ kú. Àwọn èèyàn wà nísàlẹ̀ tó ń bá wa kẹ́dùn. Kí ni nǹkan tó ń sọ lẹ́nu yìí?
God forbid, Ọlọ́run má jẹ́ rírọ ẹ̀. Kí ló ń ṣẹlẹ̀?
Mo lẹ́mìí tí ò ní dọ̀là, èmi ló máa kú, èmi lọ́jọ́ pé. Alẹ́ mi tí ò ní dọ̀là, èmi lọ́jọ́ kú.
Máa gbọ́ ìyàwó a ó ṣe wọ́n pẹ̀lẹ́. Ẹ̀yin tẹ́ wà láyé gan ò ṣe tí àti lọ. Ẹ láyé ń kánjú, ayé ń kánjú, ẹni sáyé ń kánjú gan ọ̀fẹ́ kánjú kú. Bàbá rọrùn ni kí ló dé tó lu àyìnà òkúkú fayé lẹ̀ láyé gàrí wọ̀n rẹ̀ sí wọn ìkọ́ máa lọ ń tiẹ̀. Owó ilé wa ń bẹ̀ tó lu ọ́ máa gbà lọ́wọ́.
Ẹ ṣeun. Ah, Daddy Tọ́pẹ́ dà?
Èmi bí ẹ̀yin fúnra yín lẹ pè wọ́n lórí staircase àbí stair àkàsọ̀ ń bẹ̀ ní ìsìtẹ́ ní ẹ fẹ́ ríra yín kí wọ́n máa bọ̀.
Irọ́, ibi staircase lẹ dúró sí, ẹ̀yin lẹ pè wọ́n pé kán máa bọ̀ ńsìnyìí.
Tọ́ílẹ̀tì ní bíbá ní guest room tó wà níbí ni mo lọ. Mi ì lọ sókè rárá.
Sister, ibà ilẹ̀ ìgbà ilẹ̀ gbá bíbá jáde.
Ó yè mí náà lẹ́nu, àmọ́ ń tèmi rò rè ẹ mọ̀ pé ẹ̀yin lẹ kọ́lé ńlá, ayé sì lè lu jára, ó yẹ pé gba bòmí yọ lọ́dọ̀ yín.
Rárá sà, ayé olùjára lọ́dọ̀ tiwa ń bí. Staircase ọ̀nà kan ni ó wọ staircase. Daddy Tọ́pẹ́.
Èmi tún ṣeré pé tọ̀, bẹ́ẹ̀ bá dọ̀hún ẹ ṣe one, ẹ ṣe two, ẹ insert, ẹ penetrate.
Ah. Daddy Tọ́pẹ́. Daddy Tọ́pẹ́.
Ṣé wọ́n ṣeré?
Ah. Daddy Tọ́pẹ́.
Ẹ ní sùúrù.
Daddy Tọ́pẹ́.
Tẹ bá ń ṣeré, tẹ bá ń ṣeré ẹ má ṣeré mọ́ o.
Hey, Daddy Tọ́pẹ́.
Tẹ bá ń ṣeré ẹ má ṣeré mọ́ o. Ṣé ń gbọ́?
Daddy Tọ́pẹ́. Daddy Tọ́pẹ́. Yeah! Yeah! Daddy Tọ́pẹ́. Yeah! Mo gbọ́.
Èyí pọ̀ jù,
Ẹ Daddy Tọ́pẹ́. Daddy Tọ́pẹ́.
ó pọ̀ jù, mi ò lè mú mọ́ra mọ́.
Daddy Tọ́pẹ́. Daddy Tọ́pẹ́ ni. Ah! Ah! Daddy Tọ́pẹ́. Daddy Tọ́pẹ́. Daddy Tọ́pẹ́. Yeah! Yeah!
Ilé yìí ti dahoro, ilé yìí ti
Yeah! Daddy Tọ́pẹ́.
Tó bá wo máàcì mọ́, jẹ́ kí n sáré nà inú Monopoly náà.
dahoro.
Fẹ́ jìyà bí máa ń jìyà.
Àárò gbogbo yẹn ṣe last time yẹn ni.
Ó yá.
Màá nà ẹ bàjẹ́ bí báyìí.
Ó mọ̀ ẹ́.
Hey guys, Mr. Smart ló pè mí sí. Mr. Smart tó link wa pọ̀ pẹ̀lú Mr. Akínfẹ́nwá. Mr. Akínfẹ́nwá tó fún wa níṣẹ́ ta fẹ́ lọ ṣe lọ́la ni òun ló sọ fún mi sí pé wọ́n ti kú.
What? Kí lẹ máa ṣe báyìí?
Ló fẹ́ ṣẹlẹ̀ báwo? Ẹ̀yin ó ti kú, àṣẹ mọ́ nìyẹn.
Báwo ló ṣe máa ń sọ̀rọ̀ báyìí náà? Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí náà? Ṣe bí nǹkan ló gbéṣẹ́ yìí fún wa? Ó dẹ̀ máa expect result now.
Òkè tá a bá ṣe ta la máa rìpọ́ọ̀tù fún?
Guys, ẹ má jẹ́ ká get it wrong. Let us follow the protocol according to payment and contract terms. We are a professional assassin. Wọ́n ti gbéṣẹ́ fún wa, wọ́n dẹ̀ ti sanwó fún wa. Automatically we are supposed to execute that person. Ẹni tó dẹ̀ gbéṣẹ́ fún wa ti kú àti gbowó wa, a gbọ́dọ̀ gbéṣẹ́ yẹn, a gbọ́dọ̀ carry out.
Mr. Protocol, jọ ẹni tí ó gbéṣẹ́ fún yẹn, ìwọ mọ̀. Jọ tá bá ṣiṣẹ́ tán, tá pa tán, tá pa, tá la máa rìpọ́ọ̀tù fún?
He's right.
Tẹ bá pa ẹni ẹlẹ́ni sìn, ta lẹ fẹ́ rìpọ́ọ̀tù fún?
Ta la fẹ́ report?
Kí lẹ fẹ́ pa fún? Ṣé mo nǹkan tó wà láàárín wọn?
Kí ló yà fẹ́ ṣe ń sìn?
Ta fẹ́ ṣe báwo? Ẹ má kàǹtì wa kakún wo ni Ọlọ́run ti fàlùbáríkà ṣiṣẹ́ wa nìyẹn. Iṣẹ́ díẹ̀, owó púpọ̀ lọ́lọ́run ṣe fún wa.
Brother, àkáǹtì mi kejì ẹni kò ṣe sí.
Mo láìpẹ́ ẹ ò dán ọmọ wèrè.
Ara ń ta máa ń sọ ni túláàsì ò ṣe ra mọ́tò. Ọ̀rẹ́ mi tó dẹ́rù ẹ̀wọ̀n jọ sí ó délé ẹjọ́. Àìdélé ẹjọ́ tiẹ̀ nísìn ṣé kò dọ́rùn. Mo fẹ́ kọ́lé, èmi náà fẹ́ di landlord, èmi náà fẹ́ di landlord. N kò dúró sẹ́gbẹ́ Jẹ́gẹ́dẹ́ tọ́lọ́run dá pé tọ̀ ayálégbé ló ṣe kú o. Òun ní ó kọ́lé ni, òun ní ó di landlord. Ọ̀wá rèé sògùn owó, ògùn owó wá dà nísìn, èyí ni yí padà. Ọgbọmọ lọ́wọ́ ẹ̀, ọgbẹ̀mí òun náà. Wá di wọn àlùjọ̀nú ń yọ káàkiri, àlùjọ̀nú ń bojú jẹ́. Ẹ́ kí làwọn èèyàn máa ń wá, kí ni wọ́n máa sáré ẹni ẹlẹ́ni fún? Ọlọ́run tó ti dá mi, ó dá mi pẹ̀lú èmi ó lówó wọn kọ́lé, ẹ̀yin ó sì máa ṣẹrú lábẹ́ mi, àmọ́ kò fẹ́ gbà fọ́lọ́. Bí èèyàn bá ti gba kádàrá yóò gba kodoro ni o. Bẹ́ẹ̀ ni, èmi ò fògùn wá tọ̀dọ̀ mi, òun ò fi wàhálà wá o.
Ìgbà mi ó lè jẹ́ pé mo lè lọ fún show kan gbà mí. All right, no problem. No problem. Èmi náà dẹ̀ bàjẹ́ o.
Màá tọ́jú, màá ṣe yín dáadáa. Yeah. Tẹ́ bá kọ̀ sí flash mi, àwọn bàbá yẹn màá kọ̀ sílẹ̀kùn yẹn lẹ̀. Ẹ mi ò máì láti wá bá. Ẹ má bá mi dáná. Oh, Baba landlord. Ẹ̀yà. Ẹ rà sà.
Mo mọ̀ pé ẹ̀ ń rojọ́ wèrè náà ni lẹ́ẹ̀fi tètè sí géètì fún mi.
Ẹ rà sà.
Ẹ̀yin ẹ sọ fún gbogbo àwọn èèyàn yín tó kù, ẹ ní ìpàdé wa o, gbogbo yín pátápátá ẹ sọ fúnra yín.
Bí okay.
Ìpàdé ṣe wà, ìpàdé ṣe wà, ó yẹ kí n ṣílẹ̀kùn rẹ pàpà. Ó yẹ ń ṣílẹ̀ ìlérí jọ̀rọ̀jọ̀rọ̀ tó wà yìí.
Bàbá Jẹ̀bú. Bàbá Jẹ̀bú.
Ẹ sọ mi nílé, ńlá ń pọ́n mi, ńlá ń fọ́nrán gbára mi pọ́n mi.
Bàbá Jẹ̀bú.
Àwọn náà gbádùn bẹ́ẹ̀ yẹn náà, ẹ fi wọ́n.
Ah, ẹ take it easy.
Ìgbó kiri yẹn wà.
Ẹ ń ṣe báyìí.
Ẹ sọ mi nílé.
Ẹ ó máa pọ́ǹpù omi.
Rádaràda ẹni Ọlọ́run ọ̀dá ń bàbá ṣé ó fẹ́ máa gbìyànjú ṣe bí àgbàlagbà ń gbólò ní padà máa ṣe láńgbáláńgbá. Mo béèrè o, Ọlọ́run ò dùn ọ́nú, ó wá fẹ́ bẹ̀rẹ̀ sí ní lásùgà. Ṣé tó bá lásùgà kìí ṣe jẹ̀díjẹ̀dí ní ọ̀pá ọ̀, akọ jẹ̀dí ní ọ̀pá ọ̀ ntọ́lọ́run ò tó ọmọ ibi tọ́lọ́run ọ̀dá ọ sí, ó wá fẹ́ gàgàbà kọ́ ogun bẹ̀ kọ́ lọ, ọ padà jábọ́ kẹ́yìn ayé ẹ̀ náà ni. Ọlọ́run jẹ́ ń dàbí lágbájá, ìwọ mọ ohun ojú lágbájá rí, ṣó mọ̀ ìyà tí lágbájá jẹ kó tó dà bó ṣe dà ní, àbí ohun tí lágbájá tí ń bá fínra lábẹ́ aṣọ ṣé wọ́n lè gbà? Àmì mọ báwọn èèyàn kẹ́ ti máa ronú ni.
Sweetheart,
Ẹyin ẹ bèbí.
ẹ̀yin àti Tasuni.
Ẹ wo, má dá mi lóhùn oje. Ẹyin wèrè kan tí ó jẹ́ ayálégbé lọ́dọ̀ mi tẹ́lẹ̀ tó kó yàn yín ni.
Ẹ̀ẹ́, wèrè ti gbélé yín rí.
Ẹ wèrè gbélé wa, wèrè gbélé wa.
Ẹ sọ fún mi.
Ọlọ́run náà ló lè kú o. Lọ́ba tiẹ̀ wo pé tọ̀ òun o, ẹ̀hún fẹ́ ṣe bí èmi o, mo fẹ́ dàbí lágbájá, mo fẹ́ dàbí tàmẹ̀dọ̀. Ńlọ́ba bínú, ńlọ́ba lọ kọ́lé. Nígbà àwọn òde bẹ̀, ilé tọkọ ilé ńlá mà ní, ilé tó ju tọ̀dọ̀ mi lọ.
Ẹ̀ẹ́, nǹkan ayọ̀ ni.
Nǹkan ayọ̀kọ́ o, nǹkan ìbànújẹ́ ni o. Ọ̀dà ṣé bí mo ti ń bọ sọ̀rọ̀ yìí, ọmọ méjì ló ti kú wọn lọ. Má ti ìlànà bèbè ibi tá a ti ń sọ ní lọ́wọ́, òun fúnra lára ẹ̀ lọ́ba tó fò sẹ́lẹ̀.
Ha!
Ikú mẹ́ta lérí òun nìkan lérí pé ó fẹ́ dàbí ẹni tó ọmọ bí Ọlọ́run ṣe ṣe tiẹ̀. Ibi tó ti wá yà mí lẹ́nu tí pápá bá rí ẹ̀ tí mo ti wá mọ̀ pé tọ̀ àbálà ògùn owó ń ló ṣe ọkàn ṣéǹjì ni lọ́ba dẹbọra.
Hmm?
Òkú dẹbọra. Ó yí, ó yí dẹbọra wọn ni ó ti yé mi.
Irọ́ ni o.
Àwọn àlùjẹ̀nu tí ń gbówó wá, àwọn náà padà wá gbà wọ ẹ̀ padà, àwọn ni wọ́n mú lọ ni. Dákun, ṣé tó bá dọ̀dọ̀ Ọlọ́run ṣé yóò rọrùn wọ̀? Ń lépa èmi, ṣe èèyàn máa lépa èèyàn? Ẹni orí dà lèmi, ẹni orí sàdá tọ́lọ́nkẹ̀ fún lépè tọ̀ òjí láàárọ̀ ọjọ́ ẹ o, ìwọ ṣe láńlọ́ọ̀dún káwọn wèrè kan máa ṣe tẹ́nàntì lábẹ́ ọwá lọ fẹ́ dàbí èmi. Ńbó ló ti fẹ́ rí gboko kọ́dà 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 tó wà dání sí ọ̀ràn ọlọ́dà sí o.
Ah, sweetheart, kò dáa. Kò dáa bẹ́ ṣe ń ṣe yìí.
Kí ni mo ṣe tí ọ̀dà?
Ṣèbéyàn ló kú.
Ẹ ẹ ó di mẹ́ta báyìí.
Kò ń ṣèyàn kan o. Àwọn bíi mélòó lẹ kà sílẹ̀? Lẹ wá ń ṣe báyìí.
Kí ló fẹ́ kí n ṣe?
Wọn ò mà kí ń ṣe ẹranko. Ah, no, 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 no. Ó yẹ kẹ́ bá tiẹ̀ kẹ́dùn díẹ̀.
I gonna do do, I do, I do, I gonna do do. Kí ló dé tí ní do, I do, I do.
Kò dáa. Inú yín ti le jù, kò dáa.
Ní kí ṣe pé inú èyẹ ọ̀dà ọ̀dà sórí bí wọ́n ti wà yìí nìsín, bọ́lọ́run ṣe dá Ọlọ́run ṣe ọ ní aya ọlọ́lá, aya ọlá ni ọ, àwọn ọ̀ máa bọ̀ ọ ni, ọ máa gbà lọ́wọ́ wa, àwọn ọ̀ máa fún ọ máa jẹ. Kì í ṣe pé wọ́n ní ọ̀là ọ máa wá fún yẹn.
Ah, kí ló dé?
Bọ́lọ́run ṣe dá ọ ni ọ gbà kámú ni. Inú kọ́lọ́run ọ̀dà sínú rọ̀fọ̀rọ̀fọ̀ kan máa rọwọ́ yọ kébi ọ máa pa ọ́ àti káwa ọ máa fún ọkọ máa nẹ́. Tó bá gbìyànjú pé ọ fẹ́ máa fún yẹn, ọ bá ń gbọ́ kọ̀.
Alásọ̀tán ni.
Mo ti gbọ́ alásọ̀kù, mo ti gbọ́ alásọ̀kù.
Alásọ̀tán.
Good morning, ladies, gentlemen.
Ah, sweetheart.
Wọ́n dáhùn, wọ́n wòlé gbé bọ́.
Tí ní kó má máa sọ òyìnbó mọ́, sọ Yorùbá sí wọn. Ah, yes now.
Ìgbà tó pé ìwọ náà lọ sọ pé gbogbo àwọn ìbò tó ń yìn sáà ti sinmi lọ́pọlọ yìí kó wá jẹ́ láàárín èmi àti ẹnìkan.
Tá bá ti wà nulẹ̀.
Mo fẹ́ fi yẹn gàn fún wọn ni pé iṣẹ́ ti yàtọ̀, wọ́n ti tánṣẹ́ pín ni.
It's okay.
Ẹ̀yin ẹ má bínú. Ǹdí ìyàwó mi ń gbìyànjú àti sọ ni pé kì í má ṣe ìbò lófò. Nítorí pé gbogbo ẹ̀yin tẹ́ jókòó tì mí yìí náà, èèwo lọ́kàwé yẹn jú náà yín. Eléyìí tó jẹ́ pé ìwé mẹ́fà ńlọ́kà tó yẹ dáa dó, èmi ò kàwé mẹ́wàá dé ojú àmì, ẹni ló fi ní má sọ èbó lófò. Ẹ̀yin ẹ jẹ́ á lọ fi iṣẹ́ gangan. Èmi mo pè pàdé yìí. Èmi mo sọ pé kólókó ọ má lè roko, kọ́lọ̀nà gangan fúnra ẹ̀ kọ́ má lè yẹ̀nẹ̀. Mo mọ̀ mọ̀ ni. Kódà mo mọ̀ mọ̀ dá yín dúró dàkókò yìí ni. Mo ń wo wèrè térí ẹ bá gbálẹ̀ térí ẹ ti gbá sórí. Tí ó wo pé tọ̀, èmi tí mo jẹ́ láàárín lọ́ọ̀dún náà lé òun àti ọ̀gá wèrè tí ń lọ bá níbi iṣẹ́, ta ni àgbánú àwa méjèèjì. Bọ́ bá máa gbìn, kó gbin lágbìn kú. Tó bá kúrò níbi iṣẹ́, kó wá sọ ibi tí ó darí sí ibi tí ó wá sùn.
Kọ́ sọ fún mi ni mo mọ̀ọ́mọ̀ dìlé àkókò yín dàsìkò tí mo dìlé ẹ̀ dé. Mo wo fẹ́ wẹ́n tí ó DRS mi. Anybody tó bá DRS mi náà, tó bá DRS
Díẹ̀.
Díà ẹ díà díà ó díà mi àbí tí ó díà mi náà yín, àmọ́ kò sí. Ẹ̀yin àlejò tuntun, ayálégbé tuntun láàrin wa, kí lè kọ ẹ náà ní tiẹ̀ mọ̀ díẹ̀ mọ̀ kàn láìkẹ́ ni.
Mr. Aríṣekọ́lá lorúkọ mi, sir.
Tó kì í mu ogbó?
Àìrọ́, sir.
Iye fa sìgá?
Ọlọ́run ò jẹ́.
Iye ṣe sìnà?
Àìrọ́.
Ẹ̀ ẹ̀ jà?
Mo gentle gan, sir.
Tí ẹ máa jà, ó gbé mi náà bẹ̀rẹ̀ mí náà ní wèrè gan. Kí ló pé kọ ẹ?
Mr. Aríṣekọ́lá.
Àríṣekọ́lá. Ah, dákun, ọmọ ọdún mélòó ni ọ́?
Mo ń gbé ẹnu lé 40, sir.
Ọlọ́run o, Ọlọ́run o. The Àríṣekọ́lá is a borrowed name or is a given name? Ṣé wọ́n fún ọ ní àbí ìwọ ló?
Àánú ọ̀bọ́rọ̀ mi o, orúkọ tí ìyá àti bàbá tó bí mi lọ́mọ sọ mí nìyẹn.
Ah, bóyá àwọn ìyá àti bàbá ẹ̀ wọ́n ní òpó pé ó padà là ní. Ó lè la, ó lè rí ṣe bó ti wà yìí. Gbogbo ẹni tí wọ́n bá kọ lámìkọ wọn, wọ́n lọ wò tẹ́ wọn dáadáa. Láti ọmọ ọdún 18 ni wọ́n ti lówó, àbí ká ní 20 ọdún gẹ́rẹ́gẹ́, àbí ká ní 23 ni wọ́n ti wóró. Àríṣekọ́lá tó ń bá jẹ́ kọ́, ọmọ 20 ọdún lé mẹ́ta ló ti bẹ̀rẹ̀ sí sóríire, ní ti ń lówó, ní ti ń ṣe nǹkan ribiribi, nǹkan ńláńlá ní ti ń ṣe. Dákun, wọ́n lọ wò tàwọn Awólọ́wọ̀, èwo ló pógójì ọdún náà wọn tí wọ́n fi dolówó? Wò tán Abíọ́lá tọ́jà wọn táwàjọ lògbà tájọ ṣe, èwo náà wọn ló pógójì ọdún tó fi lówó lọ́wọ́? Ọ̀wá ń jẹ́ Àríṣekọ́lá. Lọ yọ Àríṣekọ́lá pò nú ikọ̀ rẹ o. Sọ abóṣìṣe pọ̀ ní ó kọ tó máa jẹ́ láti lọ torí ó lè làbó.
Ẹ baba landlord, enough of this. Ẹ jọ, kí ló dé lórí pa máa gbalé àgbálé? Ah, ṣé nígbà tí mo dé ibà, ṣé gbélé, ṣé ẹ bá mi sọ gbélé ni? Ẹ dẹ́ ń fi ẹnu àgbàlagbà tẹ́yìn tí fẹ́ tán lẹ́nu, ẹ fi ń sọ̀rọ̀ sí mi. Ẹ sọ pé mi lè rí ṣe, mi lè wà okay, mi lè wà alright. Ah, ẹ torí mo fọlọ́ bàbá, ẹ jọ, torí Ọlọ́run, ẹ má ẹ jẹ́ ká ṣe mí ìta máa ṣe, ẹ ká gbèsè sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ má fi ẹnu òdì sọ̀rọ̀ sí mi o. Ah.
Tẹ́yìn èèyàn ti máa da gbogbo ẹ̀pọ̀ nínú ẹ mọ̀ tó mọ kéèyàn fẹnu burúkú sọ̀rọ̀ sí yẹn, àbí kéèyàn sọ ohun tó jẹ́ òdodo ọ̀rọ̀ gẹ́gẹ́ sẹ́ ẹ nímọ̀. Ó dàbí ẹ ìwèrè kan tó kúkú náà lèmi ni tó wò pé tọ̀ ẹ̀mí o, òun náà fẹ́ dàbí landlord, òun náà fẹ́ kọ́lé, òun náà fẹ́ donílé lórí, lọ́ba lọ sògùn owó. Ògùn owó yìí bìrì, ọmọ méjì lọ lọ sí òun fúnra lára rẹ̀, ó kú. Ẹ dákun, ẹ ń tọ́lọ́hun ọ̀bá kówó mọ́ kò ní ní Ọlọ́run kọ́ máa wà ní Àríṣekọ́lá, Àríṣekóbì, Ọlọ́run ò kówó mọ́wọ́ ju Àríṣekọ́lá kò ní ọkọ̀ ẹ̀ jẹun fún gbẹ.
Madam, ẹ sọ fún wọn náà.
Ẹ má bínú, má bínú, má bínú. Ẹhẹ́n, àwọn òfin mi tí àwọn èèyàn tó wà nọlé, ẹni tó bá gbin, Ọlọ́run má jẹ́ ogbin kú o. Ọlọ́run má jẹ́ ogbin wọn sálángá, kó má gbin wọn sàárè ní o. Ebi bá ń sọ̀rọ̀ kíkẹ́ kí ó pa má tí òrò lẹ́nu ni. Ẹ gbọ́. Ẹ̀yìn àwọn òfin mi tí ó ti wà ń lè tẹ́lẹ̀ tí wò ó tí ì gbọ́ ń pa ẹ̀, àwọn ni mo fẹ́ kà fún ọ. Kò sí àyè sọ́sọ́sọ́ láàrin ayálégbé àtayálégbé kí wọ́n jọ dúró báyìí, kí wọ́n jọ máa sọ̀rọ̀ papọ̀. Irú èwèrè tí wà tí èwèrè tó sáré ìgẹ́lẹ̀ tẹ́ ṣe lánàá, kò sáyè ẹ̀ o. Ẹ gbọ́, kò sí o. Èyí níbẹ̀ tí yóò bá sí béèrè lórí ẹ̀ kí n tán proceed.
Ok bàbá, kí ni reason gangan? Because a mọ reason tẹ̀ ṣe ní ká má bára wa sọ̀rọ̀.
Ń sọ fún ọ tẹ́lẹ̀, ẹ̀yin tí ní dùn gbogbo ìgbà táwọn tó kù gbọ́ pé kò sí àyè rẹ̀. Ṣé wọ́n mọ̀ pé ìdúrópọ̀ tẹ́nàntì méjì ní kẹ́ ẹ máa sọ̀rọ̀ láńlọ́ọ̀dù? Bẹ́ẹ̀ ni, ẹjọ́ ẹlẹ́jọ́ tí ọ̀kẹ́ yín lẹ́ẹ̀ máa tò, bí láńlọ́ọ̀dù àtìyàwó rẹ̀ wọ́n bá ṣe ń ṣeré náà ńlẹ́ máa sọ, ń tá a jẹ sùn àti ń tá a jẹ jí ńlẹ́ máa sọ, bá ṣe ń dẹ́ ọ̀wẹ́kẹ̀ tí gbogbo náà lé wá ń dùn ńlẹ́ máa sọ láàrin ara yín lẹ́ẹ̀ máa fẹ́ bá tọ̀ tá ń jẹ́ láì ṣe tàwa. Gbogbo ń tẹ́ máa sọ ni kò sáàyè fún dàbádáyà. Èyí ni bẹ́ẹ̀ ni. Ẹ̀yin òfin míì tọ́ rèé o, tọ́ ọ̀gbọ́ tí wọn ò tí ì yẹn létí ẹ rí, òun ni pé kò sí àyè nínú ilé yìí à ń lomi ńlòkulò, à ń somi lófò, kò sí bí tí ò kọ́ mọ́. Tó bá wo náà ilé ọ̀dọ̀ rẹ, ó rí i pé tó bá sí omi rẹ nìsín gbọ́n ni, tó bá ń gbọ́ gbọ́n òkè gbọ́n kò ní í da olóhùn. Èmi mọ̀ mọ̀ tí níbi pumping machine ọ̀dọ̀ yín ni. Àǹfààní tó wà fún yín ni pé omi báàfù kọ̀ọ̀kẹ́ kọ̀ọ̀kẹ́ kọ̀ọ̀kẹ́, àwọn tó kù wọ́n ti mọ̀ báàfù kan lọ́pọ̀. Ìdí àti ìtumọ̀ ni wípé ẹ̀ téèyàn bá ń somi lófò kódà wèmi àti àwọn bá ti wà yìí nìsín, bí ọjọ́ kẹta kẹta làwa wẹ̀. Nígbà tí èyí pé akéré bẹ̀rẹ̀ ọ̀fọ̀ àbí alo aba tí ọ̀lọ́ yíra mọ́lẹ̀ ẹ̀ kìí ṣe ńlá máa wẹ̀ lójoojúmọ́. Ọmọ pé béèyàn bá ń wẹ̀ lójoojúmọ́, àwọ̀ rẹ̀ ọ̀sà ni èèyàn máa sá lódì lódì ni. Ìdí ni nítorí pé omi báàfù kọ̀ọ̀kan lẹ́ẹ̀ máa pọn, lẹ́ẹ̀ máa lò. Ó ti yé yín nìsín. Àwa dá ìgbọ̀nsẹ̀ ọjọ́ kìíní àtọjọ́ kejì àtọjọ́ kẹta, àwa dá pọ̀, á flush ẹ̀ papọ̀ lọ́jọ́ kẹta ni. Torí pé a fẹ́ kí sálángá ó kún àkọwọ́ sílẹ̀.
Ẹ jọ̀ọ́, má béèrè question kan, ẹ máa jábọ̀ ayé o. Aago 8 rẹ̀ tí géètì yẹn mo fọ oníjù ń tèmi ẹlẹ́bẹ̀ẹ́ ní sún ságo 10 tó kí n bá má fọ ń bọ̀ náà ti Jẹ̀bú.
Àmọ́ ń pàdé hold up nànà o, ṣé kọ́ bá ní sún ságo 10 o.
Wèrè wà o, wèrè wà o. Ó yẹ kí ẹ máa bá mi ṣe àwọn nǹkan kẹ̀kẹ́ tó máa jẹ́ àgbà àwọn èèyàn náà sínú ilé lásìkò tó ti dé. Dákun, kí ni àgbẹ̀ tiẹ̀ tí ń ṣe lóko dòru tí ẹ bá ti pọ́ fẹ́ jísun oníṣu wà? Mo bí ọ ni. Gbogbo àwọn ẹgbẹ́ wọn ó ti lọ bí iṣẹ́, wọn ó kúrò láago 6, aago 7, ó dọ̀bú wá mú wọn pátápátá. Àgbẹ̀ sáago 8 kẹ́ ẹ wọlé láago 8. Aago 10 tí wọ́n sọ pé fẹ́ máa wọlé, tó bá kó sọ́wọ́ àwọn ajínigbé ńkọ́? Àbí tó bá kó sọ́wọ́ àwọn nápà, táwọn nápà bá gbé ọ, wọ́n máa kànlẹ̀kùn ọ̀dọ̀ mi pé tọ̀ kí wọ́n á ṣe ransom. Ń bọ́ mo ti fẹ́ rọwọ́ ransom sẹ́. Ẹ́ alákòóbá tí èsà lámọ̀. Tó bá ti lè wọ bù pa, tó bá ti lè wọlé yàtọ̀ sí aago 10, ọ̀tán ni ẹnu géètì ló sùn.
Maybe 10 o'clock is not bad. Ah.
No.
Mo ní 10 o'clock kò pẹ́ jù.
Kò pẹ́ jù.
Kò pẹ́.
Ọpẹ́. Ó ti pẹ́ jù.
Yes sir.
Yes sir.
Nígbà tí mo kọ́kọ́ wá bí tí mo fẹ́ gbalé, gbogbo rules and regulations yìí tí ẹ kálẹ̀ yìí, mi ò wá wí ẹ̀ nípa ẹ̀. Tí n bá wà wí ẹ̀ nípa ẹ̀, gbogbo eléyìí, mi ò lè withstand gbogbo eléyìí náà. Ah, ká má wẹ̀, ká má tọ̀, ká má wẹ̀ níjọ́ kẹta kẹta, kí ló ṣẹlẹ̀, kí ló dé? À ń sanwó mi, à ń sanwó náà, à ń sanwó gbogbo ẹ̀, ẹ̀dẹ̀ ní ká rọra máa ṣọ́ọ̀lù. Owó mi tá à ń san, kí la fi ń ṣe? Ẹ sà, ẹ má bínú o. Mi mọ bóyá tẹ bá ní kẹ̀kẹ́ nísìnyí bí mo ti lo ọ̀sẹ̀ 2 àbóṣù kan àbóṣù mélòó kan nínú ilé yín. Ẹ jọ̀ọ́, ṣé lè refund iye owó mi tó kù fún mi kémi kò nínú ilé yín? Because gbogbo rules and regulations tẹ kalẹ̀ yìí, mi ò lè farada.
Bó ti ń lọ ni ò lè rí lédè sí mọ́. Kò sẹ́ni tí ó gbà ọ́ mọ̀. Bó ti ń lọ ni mi ò tiẹ̀ kọ́kọ́ lè fún ọ lówó padà ní. Because it's a refundable money. Báàbù kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀. Ó ti gbọ́. Bó bá wá lọ, tó bá rí èèyàn tó bá gbà ọ́ sílé kó pè mí lọ́mọ àlè. Tó o bá padà máa lọ sún bẹ́ra grand kẹ́yìn ayé ẹ̀ kó lé mi kọ́.
Àmọ́ ẹ dúró, ẹ dúró, bàbá landlord. Nígbà tẹ ní tẹ́ni bá gbowó padà kò ní rí lé ń ta mọ́, ṣẹ́yìn nìkan lẹ kọ́lé ni?
Ẹ kìí ṣe mi, kí ló wá ń wá lọ́dọ̀ mi láti jọ́ ìtọ́ lọ?
Ah, mo ń bá yín faradà tẹ́lẹ̀ náà ni.
Má faradà lọ, kọ́ faradà yà kó kú dànù, ọmọ wèrè. Olùsọ ń faradà ni ẹ́.
Ó tún pọ̀ jù.
Kí ló pọ̀ jù? Nínú ohun tí mo sọ yìí, kí ló pọ̀ jù mẹ́? Ẹ má jẹ́ láìfẹ́ o. Bèbí, bèbí, má jẹ́ láìfẹ́ o. Kí ni sí ọ? Ìyẹn tó jẹ́ ìyáálé ẹ̀ gẹ́gẹ́, èmi é fún láì kọ́ bá ń bẹ́ àwọn tánàntì mi kájọ jókòó kájọ ṣèpàdé papọ̀. Ẹ torí àìbó lẹ́bù tó bá wà lèmi ṣe ń fún ọ láì pé kó sọ̀rọ̀, ọ wà ní ọkọ̀ ju ọkọ̀. Kí ni jẹ́ bẹ́ẹ̀?
So you want to be disgracing me in front of your tenants?
Yap, yap, yap. Àbí kí ló sọ?
O fẹ́ máa dójú tì mí láàrin àwọn tenants.
Má bínú, má bínú, ṣe díẹ̀ díẹ̀ díẹ̀, ṣe díẹ̀ díẹ̀, ṣe díẹ̀ díẹ̀, má bínú, má bínú. Kí làkáǹtì ẹ̀ náà?
Ẹ́?
Bàbá landlord, ẹ jọ̀ọ́ sá, èmi.
Ṣé ń bọ̀ jẹ́ ń sẹ́tù ìyàwó mi náà? Àbí ìwọ ní kìmọ́lẹ̀ tí bá dé náà lé, olòṣì. Ìṣe má bínú.
Àkáǹtì mi wà lọ́wọ́ mi.
Ẹ ṣáà má bínú, mo lọ́rọ̀ tí mo fẹ́ sọ o.
Ń gbọ́, ń gbọ́, ń gbọ́, máa sọ lọ. Máa sọ lọ, máa sọ lọ, ẹlẹ́jọ́ òfò, máa sọ lọ.
Ẹ̀yin la fi jọ.
Ẹ náà ni òṣì Ọlọ́run ló mọ ibi tó ti ń yọ̀ṣì náà ṣe tí wọ́n ti ń fún ọ lówó tó fi ń sanwó lé wọn. Ó ti lọ. Ó ti lọ.
Thank you.
Tẹ bá tiẹ̀ fẹ́ play love, ẹ dẹ̀ lọ sí zoo, èwo ni kinní gan?
Kò ní dáa fáwọn tó bí ọ, kò ní yí ọ, ọmọ bẹ́ẹ̀ lọ gbalé àwọn tó ní ọ lọ.
Ẹni ẹ̀ fàlejò, èmi ò dẹ̀ lè cope pẹ̀lú irú ẹ̀ mọ́ o, mi ò ń ṣe sadist, ṣe ti gbọ́? So ẹ bá mi wá nǹkan ṣe sí. Ọkọ mi máa dé láti ìlú òyìnbó, so ó dẹ̀ máa fẹ́ dé síbí.
Ìdí tèmi ò fi fẹ́ kálejò ọwọ́ ayín wá, òun lélẹ̀. Tálejò bá wọ ayín wá, kí lẹ́ fi dáná fún wọn?
Omi.
Tí wọ́n bá fẹ́ toilet, kí ni wọ́n fi flush?
Of course, omi.
Sálángá ọ̀tàn kún àbí kò ní kú? Àlejò.
Toilet ẹyọ kan.
Àlejò is contraband.
Ọjọ́ mélòó?
Bẹ́ẹ̀ bá ń sọ̀rọ̀ nísìn, ẹlòmíì, bí aláṣejù ni ó máa rí yẹn. Àgàgà àwọn tí bá ń gbọ́hùn mi káàkiri náà, wọ́n á rò pa aláṣejù ni mí. Wọ́n kú àwọn ìyá mi. Ẹlẹ́dìí àwọn àbí kí n sọ pé bí ẹ̀yà ẹranko ni Ọlọ́run dá èèyàn mi. Ẹlòmíì, ìgbín lọ́lọ́run dá o. Wọ́n mọ̀ pé ayọ́mẹ́yẹ nìgbín. Yóò máa fà ní. Kò ní débi tí ń lọ bọ̀rọ̀. Yóò kàn máa fà, yóò máa fà, yóò máa fà ní. Ayọ́ máa gbà, ọ̀n fà, ọ̀n fà, ọ̀n fà. Ìgbà tó ń lọ bàrà yàrá jù, yóò wà ní òun fẹ́ sáré kọjá ẹṣin. Dákun, ṣé ìgbín lè sáré tẹ́ṣin?
Kò possible.
Ojú 20 ọdún tájá ti ń ṣeré, ń gbó kọ̀lọ̀ bọ́ wà ní. Bó ti rí nìyẹn.
Ṣé mo pé mo máa ń correct yín fún nǹkan látọjọ́ ẹ̀? Àní tá a bá ń jẹun, ẹ má máa sọ̀rọ̀. Kò make sense. Ah, bad habit ni.
Kò dá lóòótọ́, àmọ́ tí ń ta mí lára, tí ń bí mi ná.
Ẹ jẹ́ mo mi.
N gbọ́dọ̀ má sọ̀rọ̀. N bá sọ tí n bá kú sérí ẹ̀ gangan, ó tẹ́ mi lọ́rùn. Wọ́n mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ ni mo sọ. Ní ìfikọ́ ọ̀gá ẹ̀ láyé. Wọ́n rú wèrè tí Ọlọ́run ò kọ́lé mọ́ tí ń bọ sọ̀rọ̀ rẹ̀ nì. Wọ́n wá fi dandan tó fi kọ́lé. Ilé tó wá kọ́ rìn tó gbé bẹ̀ kò dé rọrùn nísìn. Òun wádà. Òun tí mò ń sọ ni. Òun ní í ṣe mí.
Ha!
Ó dùn wọ́n náà.
Sórí ọ̀rọ̀ yìí lẹ ṣì wà.
Ah, sí ọrùn ẹ̀ lọ fẹ́ dúró sí.
Ah, no, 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 ẹ kì í ṣèyàn gidi. Ẹ ń ṣèyàn gidi rárá.
Èèyàn kú, ẹ̀dẹ̀ ṣe ń repeat the same thing láti àárọ̀. Orí ọ̀rọ̀ ẹyọ kan ṣoṣo yìí ní kejì, kí ló ṣẹlẹ̀?
Èmi èsì yẹn gidi.
Ẹ ń ṣèyàn gidi o. Ah, kí ló dé?
Àwọn ẹbí ẹni èsì yẹn rí. Àwọn àna mi tí mo gbọmọ lọ́wọ́ wọn, àwọn ni wọ́n èsì yẹn rí. Bàbá tó bí ọ àti ìyá tó pọ̀ lẹ̀ báyìí, wọ́n èsì yẹn.
Ẹ jẹ́ kẹ́ má sọ, ẹ má bá mi sọ̀rọ̀ ẹ̀ mọ́. Ìyẹn àwọn parents tèmi, kí ló ṣẹlẹ̀? Ah ah. Ṣé mo wá fọkọ, mo wá fáwọn parents mi lọ́kọ ń bíbá yìí ni? Ṣé mo pẹ́ tí máa ń ṣe tipẹ́? Ṣé mo pẹ́ tí máa ń ṣe tipẹ́? Torí pé mo máa ń wò yín àbí mo kì í sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, mi fáwọn òbí mi ta yín. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Tó bá dẹ̀ jẹ́ mi tẹ̀ jẹ oúnjẹ òṣì.
Ó fẹ́ ká ń jẹ lé mi lórí.
Jẹ mọ́ torí ah ah.
Tó bí ọ bùrẹ́mọ̀ yẹn, kí ni bàbá rẹ̀ kò ní dààmú.
Bàbá tiyín náà lọ́nà.
Bùrẹ́mọ̀ yẹn, kí ni bàbá rẹ̀ ti ń pọn kàkiri, kò ní yẹ, kò ní yẹ mi tó wà àtàwọn tó kàn mí, kò ní dààmú.
Mo wá fọkọ. Ọjọ́ tó wá tún bá mi try rubbish tẹ̀ bá mi try yẹn.
Bàbá mi Àwọn tó bí ọ.
Ọ̀pẹ tó bá ń ṣọ̀rẹ́ yẹ̀gà, irú wọn kì í léwé lórí o. Mi ò ní fọwọ́ ara mi fa wàhálà sórí ara mi. Ohun tí ó tó nǹkan kò ní bà mí láyé jẹ́. Àga, àga wàhálà o. Àga, àga wàhálà kò ní wọlé gbogbo wa ní àṣẹ. Ooh, oh, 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 oh. Mi ò ní fọwọ́ ara mi fa wàhálà sórí ara mi. Ohun tí ó tó nǹkan kò ní bà mí láyé jẹ́. Àga, àga wàhálà o. Àga,